Ẹ̀yin èèyàn, ẹ tí wàá gbọ̀n kan tí wọ́n ní Mufti Ìwó tó ti sọ jáde nípa ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́, Mufti Ìwó yìí tó lọ ń kó àwọn ogun jọ, tó lọ ń kọ́ bọ́n ṣe ṣe kíní, bọ́n ṣe ń yìnbọn, tó lọ ń kọ́ àwọn ọmọ ilé kí wọ́n máa ka pledge Iran, ká máa ka national anthem Iran. Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀ nípa wọn? Ẹ jọ̀ọ́, ṣé Chief Olóyè Sunday Igboho ó dá sí ọ̀rọ̀ Mufti Ìwó? Nísìnyí báyìí, ẹ wá gbọ́ kan tí àáfàá Akeem tán ní Mufti Ìwó tó sọ jáde nípa ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho. Ẹ wò, Mufti Ìwó kankan ló fẹ́ bà ẹ̀sìn Islam jẹ́. Wọ́n ń jiyàn gbé, wọ́n ń pààyàn, wọ́n ń kidnap àwọn ọmọléèwé. Mufti Ìwó orí kankan ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ogun tó kó jọ o. Tó lóye Sunday Igboho tán bá láwọn ti fẹ́ lọ ṣe nǹkan, àwọn máa fẹnu bà nǹkan olóyè Sunday Igboho jẹ́. Ẹ wo, ẹ wá kankan fìdílé kẹ wá gbọ̀n kan tí àáfàá Akeem kan gbọ̀n kan tí wọ́n sọ. Ẹ jẹ́ bá mi share fídíò yìí, ẹ bá mi subscribe.
Bàbá Mufti, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ìjà tó yẹ kẹ́ ẹ jà, ẹ jà o. Kí ni Sunday Igboho, kí ló rà nígbà yín ná, tó jẹ́ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ lọ, tẹ́ ẹ bá sọ̀rọ̀ bọ̀, Sunday Igboho lẹ máa ń wá ọ̀nà láti kàn ní kò, láti bájà, láti tọwọ́ bọ̀ lójú? Bàbá Mufti, Bàbá Mufti, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Etí yín mélòó? Ẹ má ya ọmọ àlè sílẹ̀ Yorùbá o. Ẹ má ya ọmọ àlè sílẹ̀ Yorùbá o. Bàbá Mufti, etí yín mélòó? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Mo mọ̀ pé fídíò mi ẹ máa ń rí àwọn òwe tẹ́yìn náà dẹ̀ máa ń pa pẹ̀lú mi. Mo máa ń gbọ́, mo máa ń gbọ́. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Sunday Igboho fìgbà kan mẹ́sàn orúkọ yín tàbí kó dárúkọ yín lórí social media o. Mi mọ́rísì tó jẹ́ pé gbogbo ògbésẹ̀ tí Sunday Igboho bá ti fẹ́ gbé ní bàbá Mufti ní máa ń tako Sunday Igboho. Kí ni Sunday Igboho ṣe fún ẹ náà? Kí ni Sunday Igboho ṣe fún bàbá Mufti? Kí ló ṣe fún un náà? Ẹ ìjọ ṣẹlẹ́sìn kan náà, iṣẹ́ ọ̀jọ́dá yín papọ̀, òṣèlú ọ̀jọ́dá yín papọ̀, oníkálukú wà lórí ọwọ́ rẹ̀. Kí ni Sunday Igboho ṣe fún bàbá Mufti? Ẹ bá ń bi bàbá Mufti léèrè, kí ni Igboho ṣe fún un? Kí ló rà nínú gbá rẹ̀ tó fi wá di pé mo rí interview bàbá, mo rí program wọn kan tán ṣe ẹ̀tọ́ ọba lòun hàn bẹ lókè, àwọn security tẹ kójọ ẹ fẹ́ fi kó? Ṣé Sunday Igboho sọ fún yín pé òun fẹ́ fi security, ó fẹ́ fi kojú Islam nílẹ̀ Yorùbá ni? Kí ló dé tẹ̀ ń tí ò sí ọ̀rọ̀ náà? Iná bá dọ̀ sọ́ni ismọ̀, kéèyàn máa dábàá abala kan àbádídá, ẹ̀ṣẹ̀ ni fún yín. Ẹ̀ ń tinú ọ̀rọ̀ lọ́rọ̀ mọ́rọ̀ ẹni Sunday Igboho security tó fẹ́ kójọ, ọ̀n kọ́ ọmọ ogun jọ láti dojúkọ Islam. Ṣé ọ̀rọ̀ Yorùbá Nation ti Sunday Igboho gbé lọ́wọ́ the other time, ṣé àwọn ẹlẹ́bọ nìkan, ṣé àwọn ẹlẹ́bọ nìkan ni wọ́n wà ń bẹ̀ ni? Mùsùlùmí wà ń bẹ̀, Kírísítẹ́nì wà ń bẹ̀, èmi wà nù. I'm part and parcel of Yorùbá Nation. I'm part and parcel, and I'm not the only one. I'm not the only one. We are part and parcel of Yorùbá Nation. Tẹ́yìn kan ọ̀bá nífẹ̀ẹ́ sílẹ̀ nífẹ̀ẹ́ sí. Kì í dẹ́ ṣe torí Islam ni ò jẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Torí tara yín, torí tara yín ni ò jẹ́ kẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation. Tó bá jẹ́ pé títí fẹ́ ọmọ mẹ̀kúnnù ni, ó yẹ kẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation. Àìfọwọ́ sí Yorùbá Nation yín torí titara yín, ìmọ̀ tara yín nìkan ni ò jẹ́ kẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation. Nígbà tẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation, kí ni àwọn agenda míì tẹ́ ní fún ọmọ Yorùbá tí ó jẹ́ kígbe ayé gbogbo àwọn èèyàn kó nítumọ̀? Ẹ ní agenda, you have no any agenda. Ẹni tó dẹ̀ ní agenda, ẹ gbógun tì í, ẹ gbógun tì í. Ẹ̀yin ọ̀nà nìyẹn tẹ́ ń pariwo pé kíjọba ó mú Sunday, kíjọba ó mú Sunday, títí tíjọba fi gbógun ti Sunday Igboho ń gbà yẹn. Ọlọ́run dẹ̀ tó ń la olóyè Sunday Igboho nínú rògbòdìyàn yẹn. Olóyè tó wá dé, ó tún wá rí bí nǹkan ṣe ń lọ. Wọn ìjọba lọ́lọ́sọ́ sọ fún olóyè pé àríṣẹ́ tó ń ṣe, àríṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n tó o bá fẹ́ ká support ẹ, ọ ò lè gba, ọ ò lè lo illegal way. Ọ gbọ́dọ̀ jẹ́ under the process of the law. Lọ kó ìwọ náà, lọ kó àwọn ọmọ ogun jọ, kó o gbé wá, ká sign rẹ̀, ká fọwọ́ sí fún ẹ.
Ẹni tíjọba tó bá fẹ́, ẹni tó bá máa ràn lù lọ́wọ́, ìjọba ó gbọ́dọ̀ mọ̀ sí. O ò lè sọ̀tá àjọba kọ́ ọ̀ràn ìlú lọ́wọ́, ìjọba ò ní ṣàìsí. Olóyè Ìgbòho ṣàìdédé olóṣèlú torí pé ìfẹ́ tó lóyè ní sí gbogbo aráàlú lójú fíndọ̀ darapọ̀ mọ́ APC, torí pé olóyè fẹ́ máa wọnú igbó tí àwọn tí wọ́n wà ní igbó yẹn láti máa flush wọn jáde. Tí ọ̀bà wa rí support àwọn tí wọ́n ń bẹ níjọba, sólè ṣàìdé wọnú igbó? Ó lè ṣàìdé wọnú igbó. Eléyìí tó lóye ṣe ń jò ní ẹ̀wọ̀n tó bí. Ìwọ mufti, bàbá mufti, bàbá mufti, ẹ ṣọ́ra yín o. Bàbá mufti, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Gbogbo balabala mọ̀nàmọ́ná tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń dojú tì wá nínú Islam ni o. Ara yín nìkan kọ́ lẹ̀ ń dojú tì o, ẹ̀ ń dojú tì wá nínú Islam. Ẹ lè ṣe nǹkan, ẹ lákìtìyàn láti ṣe nǹkan, ẹ lágbára láti ṣe nǹkan. Ẹni tó dẹ̀ tó lágbára, tó lákìtìyàn, tó fẹ́ ṣe nǹkan, ẹ tó gbógun tì í, ẹ tó ní kí ni ṣe, kí ló fẹ́ ṣe? Àwọn ọmọ ogun tí ń kó jọ, wọ́n fẹ́ gbógun ti Islam ní. Ṣé bẹ́ẹ̀ yìí náà kọ́ ọmọ ogun jọ? Ṣé bẹ́ẹ̀ kọ́ ọmọ ogun jọ, bàbá mufti? Ṣé bẹ́ẹ̀ láwọn ọmọ ogun? Ṣé báwọn èèyàn yín jẹ́ wọ́n ń tírénì, wọ́n ń kọ́ ẹ̀sẹ̀, wọ́n ń kọ́ bọn? Sẹ́nìkan gbógun tì í ni? Sí ẹnìkan gbógun tì í ni? Ẹ má sọ Islam lẹ́nu mọ́. Eléyìí tẹ́ ẹ sọ Islam lẹ́nu, ó ti tó gẹ́. Eléyìí tẹ́ ẹ sọ Islam lẹ́nu, ó ti tó gẹ́. Bàbá mufti, ẹnu ń jáwọ́ yà. Bàbá mufti, ẹnu ń jáwọ́ yà. Ǹtẹ́ ẹ sọ Islam lẹ́nu, ó ti tó gẹ́. Ẹ dẹ́kun láti máa sọ Islam lẹ́nu. Olóyè Sunday Igboho lòun ò béèrè owó lọ́wọ́ ẹnì kankan, kíjọba kàn fóònù láṣẹ kó ń wọnú igbó lọ. Ẹ wá bọ́ sórí social media, ẹ tún bẹ̀rẹ̀ sí ní máa takò Sunday Igboho, ẹ tún bẹ̀rẹ̀ sí ní máa takò. Sọ́gbà ìyàwó yín ni. Kí ni ẹ̀sán tí Sunday Igboho ṣe fún yín gangan? Ṣé torí pé kì í ṣe mùsùlùmí ni? Àìmọye àwọn tí kì í ṣe mùsùlùmí lákọọ́lẹ̀ tí wọ́n ran ànábì Muhammad lọ́wọ́. Ẹgbẹ́ bàbá ànábì kì í ṣe mùsùlùmí, ó ran ànábì lọ́wọ́. Àìmọye àwọn èèyàn tí wọ́n ṣe Islam láyé ànábì Muhammad tí wọ́n dẹ̀ kún ànábì lọ́wọ́ lórí tí ń ṣe. Kí ló dé tẹ́ fẹ́ yà kànáà? Kí ló dé tó yẹ pé gbogbo tí Ìgbòho bá ti ń ṣe tó dáa lójú gbogbo aráyé kì í dáa lójú títẹ̀yìn? Kí lẹ fẹ́ gbà nínú kẹ́ ẹ máa tako Sunday Igboho? Ẹ lè ṣe nǹkan, ẹni tó dẹ̀ rẹ́dì láti ṣe, ẹ tó bọ́ sórí kẹ tó ń takò ẹ olóhùn hàn ban lókè. Gbogbo ọ̀bọ̀n tó ń hàn lókè yẹn, táwa àti ẹ bá jọ pàdé, o ò lè rí ìbọn hàn lókè. Kí ni gbogbo yẹn? Kí ló fà gbogbo yẹn? Kí ló fà gbogbo yẹn? Kí ló fà gbogbo yẹn? Ẹ kí ló bí gbogbo yẹn? Kí fà Mẹ́kà ama yẹkìrá òkòfàkà. Ẹ máa sọ́ra níbi ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Táyọ̀ sọ pé gbẹ́nu ẹ sọ̀hún. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ayé ń sọ pé kẹ́ ẹ gbẹ́nu yín sọ̀hún. Ẹ mọ̀rọ̀ ni, ẹ mojú, ẹ mọ́ra, ẹ ìsàgbà dáadáa. Àgbà yín ó yẹ kó tó lé ni, àgbà yín ò tó lé. Ságbà tí ò tó lé ni yóò tòlú. Sí àgbà tí ò tó lé tí òun lọ́ máa tòlú. Àwọn tó yẹ kájọ pawọ́ papọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Yorùbá Yorùbá nìyí, Yorùbá ní Sunday Igboho, Yorùbá lè retí mò ń sọ̀rọ̀. Àwọn tó yẹ kájọ pawọ́ pọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká gbógun ti àwọn tí wọ́n ń gbógun tì wá. Bíbélì ní Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí, fìjà fún àwọn tí ń bá mi jà. Tó yẹ kájọ pawọ́ papọ̀, kájọ gbógun ti àwọn tí ń gbógun tì wá, àwọn tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣèjọba lórí wa ní Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èso ọmọ Nàìjíríà wọ́n dẹ̀ ń ṣèjọba, ẹ̀dẹ̀ ránjú kalẹ̀. Ọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá wa nínú ẹ̀sìn, ọmọ ìyá wa nínú ẹ̀sìn tí kì í sọ ọmọ Nàìjíríà, tí sì ń wọ́n dẹ̀ ń ṣèjọba lé wa lórí, adẹ̀ lájú kalẹ̀, adẹ̀ rí nǹkan kan ṣe sí. Ṣé Buhari tó ṣẹ̀ṣẹ̀ kú sọ́mọ Nàìjíríà ni? Ọmọ Chad ni Buhari, ọmọ Chad ó ní Buhari. Ara problem tí Buhari dá sílẹ̀ tó kó sí wa lọ́rùn ó là ń rán lọ́wọ́lọ́wọ́ yìí.
Tó lọ kó àwọn Chad wọlé, tó kó àwọn Chad wọlé. Ó tún ṣe ó tún ṣe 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 ó tún ṣe train lọ sílùú Chad. Ìmọ̀ràn ajé tí ń bẹ nílùú Chad tá ń bá wá ṣe. Buhari kì í sọmọ Nàìjíríà. Àtíkù Barandi tí ń sọ̀rọ̀ dandan lẹ́nu tó ní kí àwọn DSS kan gbé Sunday Igboho. Àtíkù jọmọ Nàìjíríà ni? Ọmọ Cameroon l'Àtíkù, ẹ lọ gọ́gù ẹ̀. Àtíkù Barandi kì í sọmọ Nàìjíríà. Àtíkù kì í sọmọ Nàìjíríà, ọmọ Cameroon ni Àtíkù tí ń dá sọ̀rọ̀ wa. April 13, 2019, April 13, 2019, àwọn APC gbé Àtíkù lọ ilé ẹjọ́. Àìsídàájọ́ òdodo lórílẹ̀‐èdè yìí lọ́jọ́ k'Àtíkù òwe ni. Àwọn APC wọ́n gbé Àtíkù lọ ilé ẹjọ́ ní April 19, April 13 ní 2019. Wọ́n gbé Àtíkù lọ ilé ẹjọ́ lórí pé o ìsọmọ Nàìjíríà, o ìkọ̀yẹ́ kọ́ ọmọ contest fún àwọn kíkí post. Àtíkù mọ̀ ṣe kínní, Àtíkù ọmọ ṣe vice president lẹ́yìn Ọbásanjọ́. Gbogbo owó tÁtíkù ná lé ní owó òlu ni, owó èmi àti ẹni, owó èmi àti ẹni. Owó tÁtíkù jí kó ló nílé ìjọba lọ́lọ́ fi establish ara ẹ̀ ní Dubai náà o. Owó tó jí kó nílé ìjọba lọ́lọ́ fi establish ara ẹ̀ ní Dubai. Nígbà tí bàbá Ọbásanjọ́ náà ṣe mistake, bàbá ṣe mistake, ẹni tó kẹtaku, ẹni ọdẹ pàkúté tí òfin wébò ọlọmọ lọkọ ọmọ ẹranko lọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé Àtíkù olè ní tẹ́ ẹ dẹ̀ fẹ́ mú ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbà discipline Àtíkù nígbà náà sọ yẹ kẹ́ ẹ sọ fẹ́ni kankan. Alamẹ́síà ló sọ fún Àtíkù wípé Ọbásanjọ́ o, plane tí wọ́n fẹ́ kí wọ́n fi rán ẹ níṣẹ́ pé kó lọ ṣe meeting nílùú òyìnbó, àwọn dollars, àwọn foreign money ń bẹ nínú plane yẹn o. Ọbásanjọ́ fi test ẹni o. Alamẹ́síà ló gbé borùn olóṣòwò fún Fàtìkù. Àtìkù dẹ̀ gbé plane yẹn, private jet yẹn, ó dẹ̀ kọ́kọ́ gbé lọ Dubai. Wọ́n dẹ̀ lọ offload gbogbo foreign money tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí Dubai. Lẹ́yìn ìgbà yẹn, wá ẹsẹ̀ gba abroad lọ. Ó dé abroad, wọ́n má Àtìkù, wọ́n bẹ̀rẹ̀ sí ní search gbogbo nù private jet yẹn, wọ́n àbá owó ń bẹ̀. Bàbá Ọbásanjọ́ náà ò lè sọ pé àwọn fẹ́ fi owó de Àtìkù. Àwo ti lu, àwo ti ya. Bátìkù ṣe jẹ gbogbo owó yẹn mọ́lẹ̀ nìyẹn o. Bátìkù ṣe jẹ gbogbo. Ẹ rí i pé nínú interview kan tí bàbá Ọbásanjọ́ tó ṣe the other time, interview yẹn ti pẹ́, bàbá Ọbásanjọ́ jẹ́ kó yé wa pé owó tí ń bẹ lọ́wọ́ Àtíkù ọba gbogbo ọmọ orílẹ̀-èdè yìí fún àìmọye ọdún. Owó bàbá Ọbásanjọ́ sọ yẹn sí interview yẹn pé owó tí ń bẹ lọ́wọ́ Àtíkù o, bàbá Ọbásanjọ́ máa ń tán sọ náà o. Bàbá Ọbásanjọ́ ní àwọn ò lè lajú kalẹ̀ kí sojú àwọn l'Àtíkù ó fi di president lórílẹ̀-èdè yìí. Bàbá Ọbásanjọ́ wa máa ti ń sọ. Bàbá Ọbásanjọ́ ní kì í sojú àwọn ní Àtíkù ó fi di president orílẹ̀-èdè yìí, torí pé bàbá mọ̀ pé olè ńlá ni Àtíkù, olè ńlá ni Àtíkù. I'm not saying the wrong story. This is a fact. Ẹ lọ béèrè tán. Ẹ dẹ̀ lọ wo, ẹ lọ Google, ẹ lọ search ìlú wo, ibo l'Àtíkù ti wá, ọmọ ìlú wo l'Àtíkù. Àtíkù ò kí ń sọ ọmọ Nàìjíríà, ọmọ Cameroon ni. Ó nationalize ara ẹni. Ó nationalize ara ẹni. Kì í sọ ọmọ Nàìjíríà, ọmọ Cameroon l'Àtíkù. Téèyàn bá nationalize ara ẹ̀, ó lójú tó yẹ kó lè ṣe lórílẹ̀‐èdè yẹn náà. Àwa tó wá yẹ ká team work, ká ṣiṣẹ́ papọ̀. Ẹ rí i pé irú mufti tá à ń sọ yìí ní ibi tí wọ́n dọ̀m sí, tọpọlọ mufti kú sí, irú Àtíkù yẹn, torí pé ó ti jẹ́ mùsùlùmí, yóò ní ọmọ ìyá wa lélẹ́yìí. Àwọn Fúlàní ni wọ́n support, wọ́n support ọmọ Yorùbá ẹgbẹ́ wọn láwọn kan dump àwọn torí tọpọlọ wọn ti dojú dé. Àwọn Fúlàní, àwọn lọmọ ìyá wọn. Ṣé kò sí bó o ṣe lè mọ ẹ̀sìn tó o ò lè dé Saudi kó o dun oyè wọn àti òtí ẹ̀ lé dọ́mọ àlù nílùú Saudi. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá bíi àwọn tí wọ́n jẹ́ tí wọ́n pera wọn ní mufti, ẹni tó sẹ́ẹ̀mọ̀ túmọ̀ mufti ni ẹni tí ó máa dájú ẹ̀sìn. Tó yẹ kẹ́ni tí ó máa dájú ẹ̀sìn kọ́ dọ́mù. Ẹni tí ó máa dájú ẹ̀sìn tó yẹ kí ọpọlọ rẹ̀ kó kú débi pé a ti wá gbé gbogbo nǹkan lórí ẹ̀sìn. A ti gbé gbogbo nǹkan lórí ẹ̀sìn. A rí àwọn gbogbo àwọn ọmọ alùpàá sọ lóòótọ́ o pé innamal mu'minuna ikwa ikwa yẹn ó ní clause, ó ní clause o. Lórí ẹ̀sìn látijọ́ ọmọ ìyá o, àìsàn ọmọ ìyá nínú ìran o, àìsàn ọmọ ìyá nínú èdè o, àìsàn ọmọ ìyá nínú ìṣe o, àìsàn ọmọ ìyá nínú aṣọ wíwọ̀ o, àìsàn ọmọ ìyá nínú oúnjẹ jíjẹ o. Ó yẹ kóníkálukú ọmọ àdù rẹ̀ kọ́ máa là. Ó yẹ kóníkálukú ọmọ àlà. Tá a bá ń sọ ọmọ ìyá nínú ẹ̀sìn, tá a bá ta fẹlẹfẹlẹ lórí nǹkan mìíràn, ó yẹ ká júwe, ká jẹ́ ká mọ̀ pé ẹ jẹ́ kó rí yín ó pé ẹ má débi, ẹ má débi o. Irú àwọn Àtíkù yẹn, wọ́n ready láti team work pẹ̀lú wọn, wọ́n ready láti team work láwọn tí wọ́n pe àwọn onímùtì àtàwọn àwọn alùsùnà kan bẹ láàrin wa. Inú ogbó nílé wọn o, kò yẹ ká gbé láàrin wa o. Àwọn alùsùnà tá ń bẹ láàrin wa àti àwọn tí inú ogbó yẹn, ìkan náà ni wọ́n o, ìkan náà ni wọ́n, ẹ méjì tàn wá o. Àwọn alùsùnà ìgboro náà ń fún Tinubu lọ́wọ́ o, bó ṣe rí nìyẹn o. Torí pé àkídà kan náà nájọ gbé dání, àkídà kan náà nájọ gbé dání. Àwọn alùsùnà ìgboro, àwọn ni ọ̀rẹ́ pẹ̀lú alùsùnà inú ogbó, the same àkídà, the same doctrine ni wọ́n jọ gbé dání. Àwọn tìgboro kan fọpọlọ ṣe ni wọ́n fọlọpọlọ ṣe, wọn àfẹ́ ká fura sáwọn. A dẹ̀ ti fura sí báyìí torí intent claim nígboro làwọn tí ń bẹ́ẹ̀ nu gbóná claim. Mo rí fídíò kan ní àná tán tẹ́ ẹ̀ send sí mi. Dr. Musaraf àbí Dr. Sarafadeen, Dr. Sarafadeen, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn wúwo púpọ̀, ọ̀rọ̀ yẹn ó wúwo púpọ̀. Téèyàn bá fẹ́ tùlù tí ò fẹ́ tújọ, kò yẹ kí irú ọ̀rọ̀ yẹn máa jáde lẹ́nu ọmọlúwàbí. Ẹ jẹ́ wá fídíò yẹn síta. Ẹ jẹ́ àmọ́ tá a máa sọ. Ẹ dákun, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká mọ ń tá a mọ.
Wọ́n máa wá bẹ dídọ́ gbẹ̀ndà kìyàmà. Lónìí a lè má rí, ṣùgbọ́n ntí máa mú kẹ́rù ọbẹ̀ ní jihad, ogun. Olùwàní ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin min
tunjikum min azabil alim
tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrun lakum.
Ẹ yẹ sùúrù mọ́ wa lórí program.
Olúwa ni ẹ jẹ́ kí n tọ́ka sí òwò kan fún yín, káràkátà eléyìí tí ó mú yín là nínú ìyà ẹlẹ́tẹ̀ ẹlẹ́rọ. Òwò náà ni kẹ́ gba Allahu gbọ́ àti ìránṣẹ́ rẹ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam, kẹ́sì máa jagun sójú ọ̀nà Allah pẹ̀lú àwọn dúkìá yín àtẹ̀mí yín. Eléyìí ló lóore jù fún yín tó bá yẹ pẹ́ mà. Jihad ń bẹ díjọ́ gbẹ̀ndà kìyàmà, kò sí ń tọ́ parẹ́. Òfin ṣẹ̀ríà sì sọ fún wa nínú àkídà ìgbàgbọ́ àwọn mùsùlùmí wípé a máa jagun jihad lẹ́yìn gbogbo olórí tó bá pè wá pé ká jáde ká wá jagun, tó bá sàtijọ́ lórí fáwọn mùsùlùmí tí ń fi kìtàbù wa sunna tí fi ń ṣèjọba lé wa lórí, tó bá ní jihad yá ó yá náà nù. Tó jihad ń bẹ díjọ́ gbẹ̀ndà kìyàmà, kò sí ń tọ́ parẹ́, yàtọ̀ sí àwọn ideology ìdọ̀tí táwọn tẹ̀blígì ń kóká àtàwọn Ahmadiyya tí èsè mùsùlùmí.
Can you imagine? Àní mo wà lórí program afẹ́ jẹ́.
England ni wọ́n ti gbà á, nítorí pé ńgbà tí England táwọn lọ gba India, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ ta wọn láyà púpọ̀, ogun yìí pọ̀.
Ẹ̀mí tó ṣòfò pọ̀, wọn jẹ́ káwọn England orí wọn kó ní rọrùn. Tó ẹ sì mà nínú nǹkan tá a mà nínú ètò ilé ayé pé àwọn òyìnbó yẹn kan nínú àwọn tó lété jù ní England wà. Àwọn wá rò yí pé ọmọ náà là ń rán sí náà. Wọ́n wá lu àwọn kan nínú àwọn mùsùlùmí láti máa lọ́gun pé kò sí jihad mà. Nǹkan tó kà sẹ́kù ni pé ká máa fẹnu ṣe jihad. Àmọ́ jihad à ń fi ẹ̀mí ṣe tó lè múni lẹ́mìí lọ, wọn ní kò sí má. Báwo lẹ ṣe lè pantolúwa ní bẹ̀rẹ̀? Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ wá dúró àyà tó wá náà Al-Qur'ani ó lé lọ́gbọ̀n tó ló wá fi ń sọ̀rọ̀ jihad. Kí ló wá parẹ́? Kò sí ń tọ́ parẹ́. Irú ń tó mú àṣẹ wá iná ní pàǹkárẹ́. Al-Qur'ani má ṣẹ wá, sunna má ṣẹ wá. Al-Qur'ani ó sọ pé kò sí má, sunna ó sọ pé kò sí má. Ìwọ kan ní kọ̀rọ̀ kan tẹ kóra yín jọ lórí òdo àti nítorí pé ẹ fẹ́ ṣiṣẹ́ sin àwọn ọ̀gá yín tó fẹ́ fún yín lówó ṣẹ́, ẹ wá sọ pé kò sí jihad má. Kí ni ò sí má? Orí bẹ́ẹ̀ náà làwọn wá ń rìn káyé. Orí bẹ́ẹ̀ wọ́n máa tìlú kan bọ́ọ̀lù kan, wọ́n á gbé báàgì ẹ̀yìn bí àwọn ogun léńdé. So lábẹ́ òfin ṣẹ̀ríà, jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàlùkìyàmà. Torí òfin ṣẹ̀ríà tún sọ fún wa, ó lò ó jagun rí, kẹ́lẹ́ máa bó ṣe léwu tó. Ó ò jagun rí láti dán wọn ti bí ọ, ó kópa náà jihad rí. Jihad ò sì wá títí tó fi kú. Àmọ́ ọ̀bẹ mi rẹ sọrí pé ya Rabbi, tí jihad bá lọ wá tó bá mi láyé, màá kópa ń bẹ̀, wàá kúkú sójú ọ̀nà jahiliya. Ó léwu. Àgbàdo máa kí alhamdulillah láyé tí wàá kò kúkú sí jihad kan, adúpẹ́, ká máa jẹun ká máa mú mi rárá. Ọ ò ṣe jihad. Ọ yà máa bẹ́ mi rẹ sọ pé àyè bá a mà tó bá lọ wá nígbà tí mo wà láyé, màá kópa ń bẹ̀. Eléyìí ni ó jẹ́ kó bá Allah ní rọrùn. Pẹ̀lú òótọ́ kò wá láyé rẹ, àmọ́ lẹ́mìí pé tó bá wá, ọba kópa ń bẹ̀. Tẹ́lẹ̀ ìbá yé wa, jihad òní ó jẹ́ ká máwọn èèyàn kan lẹ́rúgun. Tí jihad bá ti wá wà tán máwọn èèyàn kan lẹ́rúgun, irú àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn náà wà lọ́rọ̀ ta bábá yìí. Èyí tí máa ń bẹ lákàtà rẹ nínú wa, báwo ló ṣe máa bá sọ̀rọ̀? Èyí tó bá wà lọ́wọ́ rẹ nínú wa, báwo ni ó ṣe máa pè wọ́n náà? Báwo ni ó ṣe máa pè ọ́?
Ṣẹ́rí àkídà àwọn tí ó wà nínú igbó ó ju àkídà àwọn kan tí ń bẹ nínú ìgboro o. Ẹ rí i pé nínú kò sí inú ẹ̀sìn tí ò sí àwọn aláṣejù, àwọn tó jẹ́ pé wọ́n balance lórí ẹ̀sìn àti àwọn tí ò sí ẹ̀sìn tó. Àwọn aláṣejù ń bẹ nínú ẹ̀sìn tó jẹ́ pé wọ́n á mú gbogbo ẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ bíi kílẹ̀ odi sánmà kí sánmà òdilẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n á ṣe mú gbogbo ẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́. Ọlọ́run ọba tá a sì ń wò yìí, fatakulaha mastatọ́ọ̀tún, Ọlọ́run ní ẹ tẹ̀lé tèmi, ẹ tẹ̀lé tọlọ́run níbi pa yín bágbára yín bá ṣe máa. Jihadu fi sabilillahi láyé àwọn ànábì Ọlọ́run ló ti pín. Ayé àwọn ànábì Ọlọ́run ó ní jihadu ló ti pín. Ayé àwọn ànábì Ọlọ́run ló ti pín. Ṣùgbọ́n àwọn tí à ń sọ yìí, àwọn tí wọ́n wà nínú igbó tí wọ́n ń pààyàn yìí, àkídà kan náà ni wọ́n ní pẹ̀lú àwọn kan tí wọ́n ń bẹ nígboro táwọn náà nígbàgbọ́ nù pé kásápàyàn, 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 ẹni tí ó bá ti ṣe tíá. Tẹ́ ẹ bá rí àwọn mọ́sálásí kan tí wọ́n bá lọ bọ́ǹbù, wọ́n ti rí àwọn mọ́sálásí yẹn gẹ́gẹ́ bí ẹni pé wọ́n àṣẹ jihadi ni o. Tẹ́ ẹ bá rí àwọn ilé kéwù kan tí wọ́n bá lọ kó ọmọ níbẹ̀, torí ẹ̀ ló jẹ́ sí pé àwọn ibi tí wọ́n ti ń lọ kó àwọn ọmọ school ọ̀pọ̀ jù, because àwọn tá à ń sọ, àwọn tá ń sọ̀rọ̀ yìí náà, àwọn alákìídà ara wọn ti bẹ́ ń gbòòrò, àwọn náà nígbàgbọ́ nú ẹ̀sìn nínú wọn, nígbàgbọ́ nú òwe o, nú kákàwé. Aráàmù níwèé, aráàmù ó ní ìwé lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn àwọn alákìídà àgbóná yìí. Aráàmù níwèé lọ́dọ̀ wọn o. Aráàmù ìwé tẹ̀ ń wò yẹn, aráàmù ní lọ́dọ̀ wọn. Reason yẹn tún jẹ́ pé target wọn ó ní láti destabilize Western education. Ló Fi já sí pé gbogbo ibi tí wọ́n ń focus ó ní àwọn ibi tí doctrine wọn against. Tí wọ́n kan bá lóun ṣe mọ̀lúdì lóru, torí ẹ̀ àwọn à ń ṣe prayer lóru, mo ti pátì. Èmi náà ní prayer kan tá a máa ń ṣe every 3 3 days in a month, à ṣe mọ́ torí irú àwọn èèyàn yìí náà ni. Nígbà tá a bá láwa lóru tá à ń ṣe prayer lọ́wọ́ tán bá kógun tẹ́tẹ́ kó bọ̀dé, táwọn ọ̀dẹ̀ níbọn lé tá a fi kojú wọn. Gbogbo tí àkídà títí wọn ọgbà, irú àwa ilé ìsìn lójú wọn ẹlẹ́bọ ni wá, ẹlẹ́ṣẹ̀ ni wá lójú wọn, lójú títí wọn. Irú àwa tá à ń sọ̀rọ̀ ilé ìsìn ẹlẹ́bọ ni wá, àmọ́ nǹkan kan àdá kan mọ̀ nínú ẹ̀sìn ní lójú lọ́dọ̀ títí wọn. Àkídà títí wà ó tiẹ̀ àlákìídà kankan tó gbìyànjú lọ́dọ̀ wọn. Kódà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, àìṣe mùsùlùmí lójú àwọn mìíràn wọn. Irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, àìṣe mùsùlùmí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Ló fi já sí pé gbogbo ọ̀nà ni wọ́n máa ń gbà láti gbógun tàwa náà. Kò sí ń tá a lè gbé dání tí wọ́n ní criticize. Sáwọn tó ń criticize àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹgbẹ́ tá a jẹ́ mùsùlùmí, ṣé náà wà ní criticize ẹni tí kì í ṣe mùsùlùmí? Ọ̀rọ̀ wọn mufti tí ń criticize Sunday Igboho. Ọ̀rọ̀ mufti ò jọ mí lójú. Ọ̀rọ̀ mufti kò jọ mí lójú. Ọ̀rọ̀ mufti ò jọ mí lójú, torí pé àkídà àwọn tí wọ́n ń bẹ nígboro náà làkídà àkídà àwọn tí ń bẹ nugbó òun làkídà àwọn tí ń bẹ ń gbòòrò. Àwọn tí ń bẹ ń gbòòrò dédé pé wọn kàn máa kóbọn rìn ní òjá mọ̀ pé ara kan náà ni wọ́n. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, àwọn tí ń bẹ ń gbòòrò pẹ̀lú wa, àwọn ni kíjọba ó bẹ̀rẹ̀ ẹsẹ̀ kí wọ́n da àwọn DSS síta. Àwọn alákìídà kan náà pẹ̀lú àwọn tí ń bẹ nu igbó yẹn, àwọn tí ń bẹ nígboro pẹ̀lú wa ni wọ́n ń fún àwọn tí ń bẹ nu igbó lọ́wọ́. Bí Boko Haram ṣe wà nù igbó, wọ́n bẹ ń gbòòrò pẹ̀lú wa o. Bandit ń bẹ nu igbó, wọ́n bẹ ń gbòòrò pẹ̀lú wa o. Àkìídà kan náà ni wọ́n jọ ń lò o. Àkìídà kan náà ni wọ́n jọ ń lò o. Kẹjá jọ pawọ́pọ̀ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, ká tó fàbọ̀ fàdíẹ̀. Ìwọ kan jókòó sílùú wò ń bẹ̀ yẹn, ìwọ kan jókòó sílùú wò ń bẹ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí máa criticize gbogbo tó bá dáa ni wọ́n máa criticize. Tí ẹ pé Sunday Igboho lọ́jọ́ kan pé ìwọ Sunday Igboho, ní tó fẹ́ ṣe yìí o, kí ni àwọn rísì tó ní tó fi fẹ́ ṣe? Ǹjẹ́ o pé Sunday Igboho rí? So pé Sunday Igboho rí? Wàá kàn bọ́ síta, wàá máa criticize àwọn ọmọ ni wọ́n kó lọ láti ẹjọ́ yìí. Wọ́n kó lọ, àwọn èèyàn yín náà ló kó wọn lọ. Látọjọ́ tó ti wá kó wọn lọ, èèyàn kan jáde pé kíjọba empower àwọn káwọn wọgbó tì wọ́n. Wọ́n ní bọ́ǹbù ń bẹ́nu gbó, wọ́n ní ṣe báwọn làwọn ó kú, ẹ fà wọ́n lẹ̀ káwọn wọnú gbó kí bọ́ǹbù wà nù gbó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ kan jókòó sí wò láì kó nílùú wò tó jókòó sí, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní criticize Sunday Igboho. Ọ̀ọ́dẹ̀ nígbésẹ̀ kan tó o lè gbé láti mú àwọn tí ń bẹ́nu gbó yẹn kúrò. O ní gbèsè kan tó o lè gbé láti mú àwọn tí ń bẹ́nu gbó yẹn kúrò. Wà wá bọ́ sórí mímbàrí, wà bẹ̀rẹ̀ máa ṣe útúbà útúbà ránù. Gbogbo útúbà tí mufti máa ń ṣe, tí mufti máa ń ṣe, útúbà tí máa ń ṣe, útúbà tí útúbà tó lè túlù ni. Kéèyàn máa kó máa criticize lórí mímbàrí kó ló ń ṣe útúbà. Kéèyàn máa criticize kó tó pọ̀ ń ṣe útúbà, ṣé útúbà nìyẹn ni wọ́n ń pè yẹn? Ẹ pèpè sẹ́sìn bilihikima wàlímáwó ìsọ̀tìlì hasana wàjádìlíhùn bílàtí ìyá ahsanu. Ẹ pèpè sẹ́sìn pẹ̀lú làákàyè àtọgbọ́n lọ́nà tó dáa, kẹ́ ẹ bá wọn èèyàn jiyàn lọ́nà tó dáa, ẹ jiyàn lọ́nà tó dáa. Tẹ́ ẹ bá ti rí pé ìyàn tẹ́ fẹ́ jà ó lè bí wàhálà, ẹ dákẹ́.
Ẹni orí ẹ̀ bá pé náà máa fi ṣe mufti, adájọ́ ẹ̀sìn. Adájọ́ ẹ̀sìn kì í ṣe muksarọ̀ ní ẹ. Ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù. Ìwọ mufti yìí, ọ̀rọ̀ tó ń sọ ó ti pọ̀ jù. Ẹni onímọ̀ kan kì í sọ̀rọ̀ jàùjàù. Ẹni orí ẹ̀ bá pé tó jẹ́ onímọ̀, sùkúùtù gbogbo ìgbà ni ó máa wà nínú sùkúùtù. Àmọ́ inú ìdákẹ́jẹ́jẹ́ ni ó máa wà nù. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá sọ̀rọ̀, ọgbọ́n ni ó jáde lẹ́nu rẹ̀. Tẹ́ ẹ bá ti rẹ́ ẹni tí máa ń sọ̀rọ̀ jù, tí ń sọ̀rọ̀ ń gbogbo ìgbà, tí ń sọ̀rọ̀ ń gbogbo ìgbà, tí ń sọ̀rọ̀ gbogbo ìgbà ni máa ń sọ̀rọ̀ gbogbo ìgbà ni. Ẹ wá dákun, látọjọ́ tí bàbá yìí ti wá ń sọ̀rọ̀, ẹ mélòó nú ọ̀rọ̀ yẹn ló ṣàǹfààní? Khairu nas man yanfa'u linnas. Ẹ tó lóore jù ní ènìyàn, ó náà lẹ́ni tí ń ṣàǹfààní fún àwọn èèyàn. Ẹ mọ iye àǹfààní tó lóye Sunday Igboho sí ni. Kò ṣàǹfààní fáwọn ẹbí ẹ̀ nìkan, kò ṣàǹfààní fáwọn èèyàn rẹ̀ nìkan, kò ṣàǹfààní fọ́mọ àtìyàwó ẹ̀ nìkan. Ó ń wá àǹfààní tó máa public, tó máa general fún gbogbo èèyàn. Ẹ̀ ń jókòó síbẹ̀ yẹn, àǹfààní mùsùlùmí nìkan lèyìn wá. Ṣé mùsùlùmí kan ní gbáyé? Ṣé mùsùlùmí nìkan ní gbé ayé? Ṣé mùsùlùmí nìkan ní gbìlẹ̀ Yorùbá? Àǹfààní tí yóò kárí mùsùlùmí, tí yóò kárí kírísítẹ́nì, tí yóò kárí oníṣẹ̀ṣe ló yẹ kẹ́ ẹ jẹ́ àjọ wa. Kì í ṣe àǹfààní tó máa limit sórí mùsùlùmí nìkan ló yẹ kẹ́ ẹ wá. Nǹkan tí ń ṣe nìyẹn, tí ń ṣe nìyẹn. Àǹfààní tó máa jẹ́ ti mùsùlùmí nìkan òun lẹ̀ ń wá. Ẹ ṣetán láti wá àǹfààní tó máa jẹ́ ti kírísítẹ́nì, tó máa jẹ́ kódà káwọn tí à ń sọ yìí, àwọn kírísítẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe, ká máa fi gígùn alójú, ká máa ṣe tí ọ̀dà sí wa. Ẹ̀yin ẹ jẹ́ á ṣe dáadáa sí wọn, ká fi dáadáa títí wa ra àìdá tí ń bẹ lọ́dọ̀ wọn. Ifá àtọ̀tọ̀ wá jẹ́ pé àìdá lẹ sọ pé wọ́n ń ṣe sí wa. Ẹni tí ń ṣàìdá sí yàn, ìwọ máa ṣe dáadáa sí i. Ọjọ́ kan ọjọ́ kan tí ó ronú pé ah, ẹni yìí mo ń ṣe àìdá sí, ọ̀dẹ̀ ń ṣe dáadáa sí mi, ah, jẹ́ kí èmi náà ṣe dáadáa sí padà. Gbogbo ìgbàlẹ́wà máa criticize olóyè Sunday Igboho torí pé kì í ṣe mùsùlùmí. Gbogbo tó bá ti wá ṣe, ẹ wà ní fojú gidi wò ó, ẹ ní fojú gidi wò ó. Ẹ wá rí gbogbo tó bá ti ṣe, kódà kí nǹkan yẹn ó dáa jù bẹ́ẹ̀ lọ, ẹ máa wá rí gẹ́gẹ́ bí ìwà èrí, gẹ́gẹ́ bí tí ò tiẹ̀ yẹ láwùjọ. Àǹfààní tẹ̀yìn ń wá tó jẹ́ pé mùsùlùmí nìkan lẹ fẹ́ kọjá àǹfààní yẹn, kì í ṣe àǹfààní lọ́dọ̀ tèmi o, èmi ò mọ̀ lọ́dọ̀ ẹlòmíì o. Àǹfààní tí ẹni tẹ́ ẹ pè ní ẹlẹ́bọ yẹn ń wá, ṣùgbọ́n tó jẹ́ pé àǹfààní tí gbogbo ayé ọ̀jẹ̀ ni, òun ló jẹ́ àǹfààní lọ́dọ̀ tèmi. Ọlọ́run yóò dẹ̀ san oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Jasaham bima kanu yaksibun. Mani amila sọ́ọ̀lì abáyé nafsi wa mani asaa fa alayha wa man rabbuka bisallamin lil abid. Àǹfààní oore tó dáa jù ó ní oríire tí gbogbo àyàn ń ṣe níbẹ̀. Alẹ́ àtẹni tó jẹ́ lẹ́sìn ẹ, àtẹni tí kìí ṣe lẹ́sìn ẹ, tí wọ́n ń jàǹfààní nínú oríire yẹn. Ṣùgbọ́n oríire tó jẹ́ pé ẹ mùsùlùmí nìkan ló lè jẹ. Gbogbo ọ̀nà tẹ́ ẹ máa ń là kalẹ̀, ọ̀nà tó jẹ́ pé mùsùlùmí nìkan ló lè jàǹfààní ńbẹ̀ ni. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé mùsùlùmí nìkan ní ń gbáyé ni? Ṣé mùsùlùmí nìkan? Kí ló dé tó jẹ́ pé Ọlọ́run bá ran òòrùn fún mùsùlùmí? Kí ló dé tí ò jẹ́ kí òòrùn yẹn kó má ràn fún àwọn kírísítẹ́nì? Kí ló dé tí ò jẹ́ kí òòrùn yẹn kó má ràn fún àwọn ẹlẹ́bọ? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀rò tí ń ṣe rí ni tọ́lọ́run rí ni, kò yẹ kójú ọ̀rọ̀ fún àwọn ẹlẹ́sìn míì. Àwa mùsùlùmí kan ló yẹ kójú ọ̀ máa rọ̀ fún. Tó bá jẹ́ pé bí èrò tí ń ṣe rí lèrò Ọlọ́run rí ni, kò yẹ kí ẹlẹ́sìn míì kó ti ṣubọlẹ̀ kó wù. Tẹ́lẹ́sìn míì bá gbin nǹkan, tó bá gbin su, kò yẹ kó wù. Mùsùlùmí nìkan ló yẹ kó máa gbin su kó máa wù. Mùsùlùmí nìkan ló yẹ kó máa gbin àgbàdo kó máa wù. Kí ló dé tọ́lọ́run ọba yajú kalẹ̀? Àwọn tẹ́yìn ń pè lẹ́lẹ́bọ, àwọn náà ń gbin su ó ń wù o. Àwọn tẹ́ ẹ pè ní kírísítẹ́nì, àwọn náà ń gbin su ó ń wù o. Àwọn tẹ́ ẹ pè lẹ́lẹ́bọ, òòrùn tó bá ràn sọ́dọ̀ wa, òní ràn sọ́dọ̀ tiwọn náà o. Àwọn tẹ́ ẹ pè lẹ́lẹ́bọ, òjò Tó bá rọ̀ sórí wa, òun ló rọ̀ sórí títí wọn náà. Tó bá jẹ́ pé lóòótọ́ àwa la dáa jù, ó yẹ kí Ọlọ́run Ọba, ó yẹ kó separate ìkẹyẹn, kó jẹ́ kí àwa nìkan ló yẹ kójú ọmọ rọ̀ fún, àwa nìkan ló yẹ kó rùn ọmọ ràn fún. Ṣùgbọ́n Ọlọ́run Ọba ó dàrú mọ́ wa lójú. Ìdílé léyìí tẹ́nì kankan ò fi ní God láti pe ẹnì kankan, láti sọ fẹ́nì kankan pé yọ̀ wọ̀ náà. Assalamu alaikum warahmatullahi. Yes. Ẹ káàárọ̀. Adúpẹ́ fọlọ́run. Mo wà lórí program, mo ṣe live program lọ́wọ́. So tí n bá ti parí, ṣé kí n máa gbéra tí n bá ti parí? So mo ń sọ eléyìí láti lè remind, láti lè jẹ́ ká mọ pàtàkì Ọlọ́run pé Ọlọ́run Ọba ò dàbí ènìyàn. Tọ́lọ́run bá dàbí ènìyàn o, kò bá ní kójò máa rọ̀ o, kò bá ní kórùn máa ràn o, wọn ìbá ṣàyè bọ́n ṣe fẹ́. Arákùnrin kan ló kọ orin yẹn, mo like orin yẹn pọ̀. Ọlọ́run kò dàbí ènìyàn o, Ọlọ́run òun mi mú orin yẹn dáadáa. Tọlọ́run bá dàbí ènìyàn o, wọn ìbá ṣàyè bọ́n ṣe fẹ́, wọn ìbá ní kójò máa rọ̀ o, wọn ìbá dojú ayé rú. Ọlọ́run ò dàbí ènìyàn o, Ọlọ́run ò dàbí ènìyàn. Bàbá Mufti yẹn, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àtíkù, gbẹnu ẹ sọ̀hún, má dá sọ̀rọ̀ wà lẹ̀ Yorùbá mọ́. Ó tuntun sọ, ó yìí sára wa o, ó ìdí ẹ̀sọ́ ọmọ Nàìjíríà. Má dá sọ̀rọ̀ wà lẹ̀ Yorùbá mọ́ o, má dá sọ̀rọ̀ wà lẹ̀ Yorùbá mọ́. Ìjọ tí mo ti kí Ọlọ́run náà ló ti sọ̀rọ̀ mọ́. Ẹ kọ́ ọ dẹ̀ gbẹnu ẹ sọ̀hún for life, má dá sọ̀rọ̀ lẹ̀ Yorùbá mọ́. So torí ìdí eléyìí, àwa Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀. Ẹ má jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ọ̀tá, ẹ má jẹ́ àríra wa gẹ́gẹ́ bí ọ̀tá. Ìyẹn la lè fi ṣe kínní, la lè fi ní ìdàgbàsókè. Ogun tó ń jà wá yìí la sì lè fi ṣẹ́gun. Àwọn tá a bá rí pé wọ́n jẹ́ agbẹ̀yìnbẹ́bọjẹ́ láàrin wa, ẹ jẹ́ á tètè tú wọn síta, ká sọ fún àwọn aláṣẹ, ká sọ fún àwọn aláṣẹ pé eléyìí kì í sára wa. Àwọn alákìídà burúkú wọn ìsára wa o. Alákìídà burúkú, àkìídà ẹni tó, àwọn tí wọ́n ń lo àkìídà, àwọn tí ń bẹ nínú igbó, àkìídà ṣèkàwù, àwọn tí wọ́n ń lo àkìídà ṣèkàwù, àwọn ìsara wọn o, àìsara kan náà, àìsara kan náà. Àwọn àfa àwọn ò lo àkìídà ṣèkàwù. Bó ṣe rí nìyẹn. Àwa ń ṣe mòlídìí o, à ń ṣe wàlímà. Ọkàn ìyà mi lẹ́nu pé àwọn tí wọ́n pera wọn ní alákìídà ṣèkàwù, àwọn náà ti ń ṣe wàlímà o. Wọn náà fẹ́ ṣe wàlímà fáwọn ọmọ. Àwọn Boko Haram fẹ́ ṣe wàlímà. Wọn à ń ṣe wàlímà tẹ́lẹ̀ o. Àràmù ní wàlímà o lọ́dọ̀ wọn o. Àràmù ní Mólídì, àràmù ní wàlímà. Ṣùgbọ́n àwọn náà wọ́n ti ànáǹsì ọmọ tán kó tán jí kójó ní nílùú Ìlọrin. Wọ́n ànáǹsì pé àwọn oṣù wàlímà fáwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí wọ́n jí gbé. Ẹ dákun, àpẹẹrẹ wo náà fi ń lélẹ̀ yẹn? Ọlọ́run ní fi wálẹ̀. Máa dákẹ́ dúró láàárọ̀ yìí, máa dúró ń bí lẹ́yìn lénìí. So hello.